Ìtọ́lúwa fẹ́ràn mi, fẹ́ràn mi kẹ́. Alájọkẹ́ Adé.
It's B-Boy, the mix wizard.
Happy birthday to you. Àyínúọlá baby. Ọmọ Alábí Pasuma. Alárìíkẹ́ baby. Oníṣẹ́ lọ́jọ́ ìbí rẹ̀. Wasilat baby. Àyínúọlá my darling. Happy birthday to you. Many happy returns. Ó ṣé ọ̀rẹ́ mi o. Mo tọpẹ́ dá Alárìíkẹ́ mi. Àyínúọlá mi. Ọmọ Dẹ́tọ̀lá ni o. Ọmọ Alábí Pasuma ni. Wásílà baby. Àríkẹ́ Adé. Ọmọ ọlọ́jọ́ ìbí. Congratulations, wá ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ wá bá mi ká Alárìíkẹ́ o. Alárìíkẹ́ tèmi. Wàsílà Àyínúọlá. Mo tọ́pẹ́ dá Àríkẹ́ mi o. Ọmọdé tọ́lá ṣáni ìwọ. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Ó yá gbéra nílẹ̀ o. Mo ní ó gbéra nílẹ̀ o. Mọ̀ rìn kó máa yan fàǹdà. Mọ̀ ṣàkóso lọ́rùn lọ́rùn. Má dá gọ́jọ́gọ́jọ́. Ọlọ́run ló dá ọ sí. Mímọ́ ṣe rẹ kọ́ o. Wàsílà tànú lórí ìgbà o. Lọ́lá Ọlọ́run ọba. Òní sọkú lọ́lá Elédùmarè. Ọdọọdún ní sápóruwé o. Ọdọọdún lẹ́wà wà o. Ọdún onídé ká má ṣe rọmọ òbí lórí àtẹ. Mo bá dọdún orógbó orógbó àgbo. Mo bá dọdún òbí òbí kàṣà yan. Ọdọọdún la mọ́rí o. Ọdọọdún la mọ́rí o. Mìíràn oníkanjú kó láṣẹ Ọlọ́run ọba. Alárìíkẹ́ mi o. Adúmáadán arẹwà lóbìnrin ni. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ adára ni wà onínú rẹ̀ ni. Abaṣọ ṣe dédé ara Wàsílà Alárìíkẹ́ mi. Bó bá rẹ́rìn músẹ́ amọ́dánilọ́rùn ni. Lọ́lá Ọlọ́run ọba ò wá ní sílẹ̀ ayé gbé, onísílẹ̀ ayé wa, onítẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ayínúọlá alfa kọ́ o, ṣebí ìyàwó ẹ̀ ni. Tó bá wá tásìkò Ọlọ́run fún ẹ láti lọlé ọkọ. Wàsílà tó ní sílẹ̀ o, onígbègùn eléegun lọ́lá Ọlọ́run ọba. Ṣebí Olúwa kẹ́mi ṣáni màmá tó bí ọlá ọmọ gangan. Àbíamọ lọ́jọ́ ogun lé ní, àbíamọ lọ́jọ́ mọ̀kúlùmù kẹ́ni. Olúwa kẹ́mi lọ́lá Ọlọ́run ọba, onífojú sunkún ọmọ láyé. Ọmọ Alábí Pasuma ni, ọmọ Gáúsù Zamani, ọmọ Dẹ́tọ́lá ṣáni Wàsílà. Ọmọ tìmọ́lẹ̀ fújì gangan ni, ọmọ tọ̀gá ńlá fújì tí wọ́n ń sọ gangan ni. Àjíbọ́lá Pasuma, ó ṣe my daddy. Àbíamọ ṣáni wọ, àbíamọ tó fi ń tọrọ àbíamọ ni. Bàbá tó fi ń tọrọ bàbá ṣálá Àjíbọ́lá Pasuma. Bá wá sí, wá sí ìyẹn gangan ṣáni Wàsílà. Àjíbọ́lá Pasuma, ó wà ní fojú sunkún ọmọ láyé. Ayínúọlá mi o, mo tọ́pẹ́ dárí káàdé. Wàsílà Àtàkóredé ṣáni ìwọ. Àrídùnnú ló jẹ́ o, lọ́lá Ọlọ́run ọba. Ò wá ní darí bànújẹ́. Ọmọ lọ́jọ́ ìbí òní, lọ́lá Elédùmarè. Wá túbọ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ò wá ní fèlè yìí dágbére fáyé. Ọdọọdún lámọ̀ rẹ̀ òmíràn. Oníkanjú kú láṣẹ Ọlọ́run ọba. Òró nílùú Kwara, ṣánilé bàbá tó bí ọlá ọmọ gangan. Ọmọ òró orí mi, ọmọ àsùn towótowó ṣáni wọ. Ṣebí towótowó ṣálẹ̀ fi ń tí nílé tìyín. Ọmọ dáná yakú níjọ́ ògún lè ní. Ọmọ dáná yàgbó ṣáni bàbá tó bí ọlá ọmọ. Ọmọ lóòdò ìdẹ ṣáni wọ. Ọmọ olómi àjígbàre, wọ́n lé bọ̀ lẹ́yìn, ó lára wájú. Ọmọ àbí ṣòkòtò póṣù 6 nílé aláró. Aláró gbọ́dọ̀ rẹ, bẹ́ẹ̀ ni ṣòkòtò bàbá rẹ̀ ò gbọ́dọ̀ sọnù. Ìyẹn nílé bàbá tó bí wọ́n lọ́mọ gangan. Ayé náà la Wàsílà baby, ó ti ṣọdún eléyìí o, wá ṣe púpọ̀ ọdún láyé. Ó wá ní báwọn ṣọdún ìbànújẹ́ láyé. Ọdún ayọ̀, ọdún owó, ọdún ìdùnnú, ọdún ìbùkún ló mọ̀ ṣe lọ́lá Elédùmarè. Ire lójú owó rí o, mẹ́bọ̀ ti mọ̀ pé níre níre ti ire, ire ni wọ́n mọ̀ rí lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Ayé wà nífẹ̀ẹ́ gbọ́ fún ẹ lóúnjẹ jẹ, ilé onídìgbò mọ́wọ́ lọ́wọ́ o. Wàá máa rí iná, wàá máa rí lò, wàá máa rí jẹrí mu. Àpadà sábúrò dídé bá wọ, òní fowó pín ìtàn láyé. This is from me to you, Say happy birthday to you, my friend. Ọlọ́run ọba wá ṣe púpọ̀ ọdún láyé. Akọ́ládé ọ̀gá ńlá motivator. Òun náà ní kí bóun kí iyọ̀ dáadáa. Ọlá wasba oníkí mọ̀ kí ọ ní gbèdégbèjọ. Ọmọ Bọ́lá Dẹ́bí Secretary Alábí Pasuma. Òun náà ní kí mọ̀ kí iyọ̀ dáadáa. Gbogbo wọn ní kí n bá wọn kí iyọ̀ dáadáa. Pé kó gbélé ayé pẹ́ kó tún lò kíkún ẹ̀mí láyé. Wàsílà táyé nu ọ̀la mo tọ́pẹ́ dá alárìnká tèmi wọ́n wá pèlè ayé pẹ́.